Ìmáàmù àwọn sẹ́nẹ́tọ̀ ẹ fúrúgbìn. Àdúrà ti ń sọ̀rọ̀ àwọn ètò ọkàn tí ń sàpàlẹ̀ ni.
يكفيك فخرا.
Ló sì ní tó ìmáàmù àwọn reluwé.
يا محب محمد.
Wọn ò ní dá àwọn ìjọ rẹ lọ́nà mọ́.
أن المحب مع الحبيب سيحشر. أن المحب مع الحبيب سيحشر.
Yàkìfí kàfà.
يكفيك فخرا يا محب محمد. أن المحب مع الحبيب سيحشر.
Ọwọ́ rẹ̀ ń gbọ̀n ni. Abdulrasheed ọmọ ọlọ́fà.
أن المحب مع الحبيب سيحشر.
Bí mo ti ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, gbogbo àgbáyé ní wò mí lọ́wọ́ nísìnyí báyìí.
ما شاء الله.
Gbogbo àgbáyé.
يا من بحب المصطفى قد أولعوا.
Tẹ bá ti rí ìdílé yìí mú lọ́wọ́, gbogbo àgbáyé ní wò mí.
زيدوا عليه من الصلاة وأكثروا. زيدوا عليه من الصلاة وأكثروا.
Program tá à ń ṣe lénìí, 20 ọdún sẹ́yìn tá a bẹ̀rẹ̀ rẹ̀, èmi náà mo bẹ̀rẹ̀ rẹ̀ níta ní náà ni.
نعم.
Níta ní àyín náà ni.
يكفيك فخرا.
Èyí kò ṣe wá sí níbi foundation wọn yìí, èmi ni.
يا محب محمد.
Ẹni bá yóò bá ànábì òní ṣòfò.
أن المحب مع الحبيب سيحشر.
Ishab.
أن المحب
Àwọn tá a bá jẹ́ tinú inú ilé lámọ̀túmọ̀ rẹ̀.
مع الحبيب سيحشر.
Bá a bá ti ń bọ̀ nígbà tó ti pẹ́ lálẹ́ tú palẹ̀.
Nígbà tó ti pẹ́.
صلاة سلاما للنبي محمد.
Ìgbà tí mò ń bọ̀, mò ń bọ̀ pẹ̀lú ẹni tó dàgbà jù lágboolé wa.
Naam. Agboolé wa.
Bàbá Khalifa.
Bàbá Khalifa.
Àfíìsì ya ilahi. Bàbá ìjòkó dáadáa.
صلاة سلاما
Lẹ́yìn Alhaji Sheikh. Àwọn náà.
للنبي محمد.
Bàbá wòlíì.
أبي القاسم مبعوث من أجل رحمتي.
Ìjòkó dáadáa. Àwọn tí a bí mi nù.
أبي القاسم مبعوث من أجل رحمتي.
Ìmáàmù wa ọmọ àlìjẹ́nà Manazil.
كذلك.
Ambassador mi ní bọ́dà.
Ní bọ́dà.
آل والأصحاب.
Ní báńdúrì wa.
والتابعين يا
Ọmọ ọba.
إلهي وربي.
Mo wá pẹ̀lú ìmáàmù Kókó.
Ìmáàmù Kókó.
Chief Imam Kókó land nu.
Bẹ́ẹ̀ni.
Tí a ń kọ́ mọ́ṣáláṣí tuntun lọ́wọ́. Àwọn ni. Àmírù mi kọ́ yìí ni.
إلهي وربي. بل رقيبي وعصمتي. إلهي وربي بل رقيبي وعصمتي.
Chief Imam Koko Land.
Kókó.
Àjọ wa ni.
Àjọ wa ni.
Mò ń bọ̀ wá bí pẹ̀lú ààrẹ bọ́ba jírò, chief Chief ààrẹ bọ́ba jírò of Ọ̀fàland.
Pẹ̀lú ààrẹ. Bẹ́ẹ̀ni.
May 14.
Inshallah.
Tá a jáwé amiru wa fún AMIF, Al-Imam Muhyiddin Islamic Foundation worldwide, àjọ wa ni.
Àjọ wa ni.
Mo wá pẹ̀lú dàdé ò lè jà ó lábúrò tó gbójú.
Bẹ́ẹ̀ni. Ọwọ́ kí.
Bẹ̀rẹ̀kẹ̀tà àdínì jẹ́gúnjẹ́rán.
Bẹ́ẹ̀ni.
Ẹ jòkó dáadáa.
كذا آلي والأصحاب.
Mo lọ sí wáàsí ní Kaduna.
Bẹ́ẹ̀ni.
Ní Kakuri lọ́dọ̀ ṣé rò mí. Àwọn afẹ́ taari mi ṣubú, èèyàn pọ̀ jù.
Bẹ́ẹ̀ni.
Ha, ó dáa kéèyàn bí ọmọ ńlá.
Wàláì.
Ṣe tó ran ẹ̀yìn kúkú báyìí.
Tó ràn.
Wọ́n taari ọwọ́ rẹ̀ tì. Mo ní, "Ẹ́, dàdó ò lè jẹ́ ó lábúrò tó gbójú.
Allahu akbar.
Kò ṣeé jí gbé.
Kò sí jí gbé.
Nàró ká yé orí ọ.
Ìmáàmù area commander.
Ìmáàmù area commander bó lọ rí.
كذا آلي والأصحاب والتابعين يا.
Mo kí host wa, bàbá ìmáàmù wa ní ilé ọ̀fẹ́ àrán.
Ọ̀fẹ́ àrán.
Ìmáàmù alálùbáríkà àti alápọ̀nlé la. Bẹ́ẹ̀ni, very humble.
Bẹ́ẹ̀ni.
كذا آلي والأصحاب
Mo kí yín.
والتابعين يا.
Èmi lọ́mọ Haji Salman, mo kí Abu Salman.
Bẹ́ẹ̀ni.
Ọba lè kéwú.
Ọba lè ké.
إلهي ربي.
Mo kí ẹ fúrúgbìn rere.
بل ركيبي وعصمتي.
Wọ́n ń gbé wá, ó ti ń wọlé.
إلهي.
Wọ́n mú di ọkọ̀ wọlé.
ربي بل ربي وعصمتي.
Mo kí Dr. Balógun.
Dr. Balógun.
Dr. Balógun, ha, èèyàn nu. Mo kí àwọn tí wọ́n kàwé, tí wọ́n kà làákàyè, àwọn tí wọ́n gbà pé àwọn tá a kàwé náà á ka ọpọlọ, torí náà tí máa fara pa jù lọ tí wọ́n bá kàwé jù.
Allahu
Wọ́n máa wà wọ́n yẹn bíi animal nìkan, ẹranko làwọn yìí. Kò sì rí bẹ́ẹ̀ o. Ìwé lòlùmíì máa kò mọ̀ ń pa àmọ́ nínú ayé o, kò mọ nǹkan kan tayọ òwe hùn.
Tayọ òwe.
Tó bá dàrú mọ́ lọ́wọ́, ẹni tí ó mọ̀wé ní òtúlẹ̀.
Allah.
Allahu akbar.
Nígbà tí àjọ wà bá ti wà.
Táwà níjọ́ náà lọ́hùn.
Gbogbo mọ̀lídìí tí wọ́n bá ṣe lọ́fà, àwọn ọmọ lùlù mẹ́.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́mọ foríjì ojú rabẹ́sá.
Amina.
Bàbá màmá wọn nù bó lọ wí.
كذا الآل والأصحاب
Ojú rabẹ́sá.
والتابعين يا.
Tó bá sú báyìí, yóò máa fi ìlú bójú sọ̀rọ̀ báyìí.
Bẹ́ẹ̀ni.
إلهي وربي.
N tẹ́ béèrè kí ni future nation wa yìí kò lọ́jọ́ iwájú. Mo ti dáhùn nù, wọ́n sì bẹ̀rẹ̀ wá sí ìmìlẹ̀ ń bí mi pa kò lọ́jọ́ iwájú.
Bẹ́ẹ̀ni, ìsílẹ̀ kan náà.
Bó lọ wí jẹ́.
بل ربي وعصمتي.
Ṣèbí ń tẹ́ ọ bá òpù pé yóò dà láàkè bó lọ́jọ́ iwájú rẹ̀ ó ti rí ọ̀rọ̀ gbà dáa má báyìí.
Bẹ́ẹ̀ni. Láwọn bí. Ọ̀nà wo?
Ó kú àdúrà.
Ó kú àdúrà.
Gbogbo nǹkan ti dojúrú.
Gbogbo nǹkan dojúrú.
Kóòtù nísìn last hope wa láti jàmọ́lẹ̀.
Láti jàmọ́lẹ̀ yìí.
Kọ́ ló yanjú ẹ lókù.
Amina.
أعوذ بالله من الشيطان الرجيم.
Nǹkan jù Muyideen Ìgè.
بسم الله الرحمن الرحيم.
Lọ́wọ́.
وضرب مثلا قرية كانت آمنة مطمئنة.
Wẹ́rẹ́ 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 gbogbo nǹkan wẹ́rẹ́ náà ni ó sì mú nǹkan jẹ tán yẹn wẹ́rẹ́ náà ni kákan fa jẹnẹrétọ̀ báyìí wẹ́rẹ́.
Wẹ́rẹ́.
Ń sì ń di nǹkan. Alájà mẹ́ta mẹ́rin wẹ́rẹ́.
وضرب الله مثلا قرية كانت
Ọlọ́run ní tí ó parẹ́.
Àmín.
Ájí wọn ìdí mo kí.
آمنة مطمئنة.
Bàbá Afọlábí mo kí. Olúwé.
Olúwe.
Ọ̀nàrẹ́bù Dhikirullah Olúwé.
Olúwe.
Mo kí yín púpọ̀.
Akíyín púpọ̀.
Náà.
وضرب الله مثلا قرية كانت آمنة مطمئنة.
Mo kí gọ̀ǹbẹ̀.
يأتيها رزقها رغدا من كل مكان.
Kọ́ọ̀bẹ̀. Mo kẹ́yìn ìyá tí ẹ bí oríire.
Bẹ́ẹ̀ni.
Njọ́ tí ẹ bí ẹlòmíín náà wọ́n sọ súnà rẹ̀.
Wọ́n sọ súnà ẹ̀.
Ó dàgbà tán olè ní kó wa gbolé wọn.
Bẹ́ẹ̀ni.
Njọ́ tó bá fẹ́ sọdún báyìí ìdajì ilé ni wọ́n jóná.
Tó fẹ́ sọdún. Allahu akbar.
Ẹni tí yóò máa gbó mu yóò kọ bìàbìà, èéfín yóò kọ lójú. Àwọn ẹlágbájá ló kọ́ rẹ̀ wálé.
Ń sọdún tiẹ̀.
Ṣèbẹ́ nìkan ní ẹbí tí ń sọdún tiẹ̀. Ọmọ mi tí ó bá sọdún wọ́n máa sa ìgò lọ́jọ́ kejì ni.
Allah.
Òun náà sọdún ni.
Òun náà sọdún náà.
Wọ́n sì ṣèkómọ náà o.
A kò. Sọ̀mọ́ pé wèrè làwọn kó.
فكفرت بأنعم الله.
Wọn kó wèrè làwọn kó. Mo kí yín.
فأذاقها الله لباس الجوع والخوف بما
Mo kí beautiful wife yín tó support yín.
Bẹ́ẹ̀ni. Ọkùnrin lọ́wọ́.
Níjọ́ tí ẹ ti bẹ̀rẹ̀ gbogbo àṣeyọrí ọkùnrin, there must be a woman, reasonable woman. Kì í sobìnrin lásán o.
Obìnrin lásán kọ́.
Obìnrin lásán lè support kéèyàn ó déyàn o. Ah, obìnrin lásán lọ́ọ́ fọ̀rọ̀ lọ yóò yẹnu ayé rẹ̀ pa.
وضرب الله مثلا
Ayé kò tọ́.
قرية كانت
Ọlọ́run sì fẹ́ràn òótọ́, èwo làámù. Ayé sì ló kò tọ́ yìí. Ọlọ́run sì láàgbọ́dọ̀ mọ́ sọ. Tó sọ lọ́nà yóò ràn gbára wo.
Bẹ́ẹ̀ni.
وضرب الله قرية كانت آمنة مطمئنة.
Mo ká àwọn ọ̀rẹ́ ìyàwó wa. Àwọn ọ̀rẹ́ ìyàwó wa mo kí yín.
يأتيها رزقها رغدا من كل مكان.
Àwọn ọ̀rẹ́ ìyá Mustapha. Ẹ jẹ́ n sọ̀rọ̀ kan tí ó pa yín lẹ́rìn. Ìgbà tí ìyá Mustapha wà ní sisi tí ń fẹ́ lọ́wọ́, àwọn tí wà sí ń bí. Ẹnìkan sì kọ lẹ́tà kan, ó ní ìjẹ́ ó dáa káàfà máa fi ọmọ kéwù rẹ̀. Lára ń ta àkà ló jagun mi abólódà tí ó bá ti fẹ́ sílé tí ṣe karambà ní.
Ó dáa. Bẹ́ẹ̀ni.
وضرب الله مثلا
Ẹ wo tí mo rántí látọdún fa.
قرية كانت آمنة مطمئنة.
Ẹ ọmọ mọ ìmọ̀mọ́ Ajégúnlẹ̀ wo lẹ̀ rọra.
يأتيها رزقها رغدا من كل مكان.
Doctor. Dr. Balógun.
Dr. Balógun.
Because èèyàn bá sọ̀rọ̀ ẹ̀ tún lè vet ẹ̀.
Ẹ lè yẹ̀ wò.
Ẹ lè yí ọ̀rọ̀ wò, iṣẹ́ rẹ̀ lẹ́ ń ṣe. Àmírù mi lè yí ọ̀rọ̀ wò.
Bẹ́ẹ̀ni.
Àwa gan mo lè dọ́kítọ̀ ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Tó o bá sọ tán tá a yọ kò mú òkun fún ọ nísìn. Àwùjọ àwọn tí wọ́n lè yẹ ọ̀rọ̀ wò láwàá yìí.
Láwa yìí.
Mo kí bàbá wọn lọ́fà.
Kábíyèsí.
Okùn méjì. Ó kẹyọ̀ kan tó kilẹ̀ dáadáa. Dá mi lóhùn.
وضرب الله مثلا قرية كانت.
Wọ́n béèrè kí ni ọ̀la orílẹ̀-èdè wa yìí, kí ni ọ̀la Nàìjíríà, kí lọ̀la ayé gan-an.
Kí lọ̀la Nàìjíríà? Kí lọ̀la ayé gan-an?
Ẹ̀yin yá wa mo kí yín. Sọ́ọ̀là ń tiẹ̀ ń bẹ ni.
Sọ́la ń bẹ ni.
Sáà ti ẹ̀rọ lànà. Àwọn tí ò ní kí mọ́ Nàìjíríà ó lọ́la bàbá àwọn alikawas ni. Gbogbo àwọn ẹni ẹ̀sà tó di Nàìjíríà mú.
Tó di Nàìjíríà mú.
Wọ́n iṣẹ́ ní rí.
Wọ́n iṣẹ́ ní rí.
Kí wọ́n máa dáhùn.
Ọkọ̀ ọkùnrin mọ̀ lọ.
Tí wọ́n bá sì ń sọ ẹ máa sọ bí ọ̀la kù sí. Tẹ́ bá ti gbọ́.
Tẹ́ bá ti gbọ́.
Àkọ́kọ́ ń bẹ̀ ali umara u.
Gbogbo àwọn aláṣẹ wa.
Àwọn aláṣẹ wa.
Ta ló ṣiṣẹ́ ọ̀la kalẹ̀?
Ta ló ṣiṣẹ́ ọ̀la kalẹ̀?
Níjọ́ táwọn aláṣẹ ń jẹ́ aláṣẹ Nàìjíríà, ó kọ àṣeyọrí ni wọ́n ń wá, wọn ò wá kí wọ́n kó dúkìá jọ.
Allahu Akbar.
Ẹ lọ wọlé Aminu Kano tó kú sí.
Aminu Kano tó kú sí.
Mọdélé Tafawa Balewa ní Bauchi.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin gan máa mọ bẹ, gọ̀ǹbẹ́ gbọ́dọ̀ mọ bẹ. Ilé Sardauna dà? Sẹ́lẹ̀ Akíntọ́lá náà nù.
So nánu.
Ní Lógbómọ̀ṣọ́.
Ògbómọ̀ṣọ́.
Sẹ́ẹ̀ lè fi léèwé Cocoa House tó kọ́ kalẹ̀ fún wa?
Kò jọra wọn.
Ẹ wo iye lè ń tààyàn lára Cocoa House.
Bẹ́ẹ̀ni, kò níyè.
Sẹ́lẹ̀ Awólọ́wọ̀ náà nù ní Kẹ́nẹ́.
So nánu ní Kẹ́nẹ́.
Adébẹ̀.
Adébẹ̀, bẹ́ẹ̀ni, ẹ̀kọ́ Adébẹ̀.
Mo kò yín débẹ̀.
Bẹ́ẹ̀ni.
وضرب الله مثلا قرية كانت.
Àwọn yẹn jọ náà.
Níjọ́ náà.
Ẹ lọ gba Awólọ́wọ̀ wé kìnnì kan road. Títì ńláńlá ni wọ́n ń dà.
Nanda.
Tí wọ́n mọ̀ pé àwọn ò lọ, tí wọ́n bá ṣe ní ó ṣẹ́kù.
Allahu Akbar.
Wọn ò ní tí ì dépò nísìn. Wọ́n lọ ra lẹ̀.
Wọ́n lọ ra lẹ̀.
Wọ́n máa fi ogún tí a kọ́lé.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti jẹ́ ọ̀la Nàìjíríà rùn. Àwọn aláṣẹ.
Àwọn aláṣẹ.
Bẹ́ẹ̀ níjọ́ ẹni tó mọ̀rí ní òkè bá mi jẹ́ níyà.
tó sẹ́njọ́ Ẹ bá ń jẹ́ níyà lẹni tó mọ̀rí.
Ó fẹ́ bà mí lóko jẹ́, ẹ tì mọ́lé.
Ẹ tì mọ́lé.
Èyí ó pààyàn nísìn, aláṣẹ ó sì gbé fóònù.
Bẹ́ẹ̀ni.
Ẹ ló DPF fílẹ̀ ọmọ wa ni. Gbogbo Nàìjíríà ò ti dà.
Àbí àwọn alábòde ẹni bíi.
وضرب الله مثلا
Tí o bá sì fílẹ̀, wọ́n bá yé tiẹ̀ náà jẹ́.
Bẹ́ẹ̀ni. Kò ní jẹ́ mi ṣe ń jẹ́ mọ́.
Ẹ̀gbọ́n tí ń sọ yìí.
قرية كانت آمنة مطمئنة.
Ṣé báyìí ya wa ni ẹni bẹ́ẹ̀ ni tọ́wọ́n bá ṣẹ̀ tí bá ń sáré bọ̀ níjọ́ tó bá sáré wọlé, èmi lẹ́sẹ̀ ẹ ti ta.
Ẹ ti ta.
Ó yá, olójúwò kò òun ló gọ síbẹ̀.
Òun ló gọ síbẹ̀ Ẹ ná
Ẹ ná ẹ wà lọ pin ẹgẹ́ndé agbolé. Ọmọ olúkálùkù tí ń gbin igbó sàgbàlá, ta lẹ sọ fún mọ́?
Ta lẹ sọ fún mọ́?
Wọ́n máa sọ, a lè pa mí, yóò pa ọ́.
Má kó bá mi.
Yóò kó bọ̀. Sọ́ọ̀là ń bẹ fún Nàìjíríà sá. Bọ́ọ̀lù bá ń bẹ, a máa náwó sí olè pò ní lọ.
Olè ní lọ.
Yóò súnmọ́ ìyẹn.
Bẹ́ẹ̀ni, a tún máa sakọ.
Sọ bí àwùjọ wa.
Bẹ́ẹ̀ni, alóhùn ti dé o.
Tá a bá fèèlì ń bẹ̀ sọ o. Ǹjẹ́ àti ẹ̀ láṣáájú olóríire?
Àbí?
Ẹ̀sìn lọ́la Nàìjíríà ó dáa.
Ẹni yóò dáa.
Bóòlù ṣe dá olúwe.
Bóòlù ó ṣe dá.
Gbogbo ọmọ tí mo gbọ́ yìí, ṣèbá olóṣèlú ló sọ ọ́dọ̀mù gbó.
Bẹ́ẹ̀ni.
Ọmọ wọn dà nínú wọn.
Àbí?
Gbogbo àwọn ìyàwó tí ò súnlé ọkọ mọ́ yìí, ṣèbá àwọn ẹ̀ kàmpé tẹ̀lé. Sọ́kọ yín ló fẹ́ dèèyàn ni. Ṣèbọ́kọ rẹ wà lóko kó tó máa ṣe èrè lẹ́yìn ọkọ lọ́kọ.
Allahu Akbar.
Ẹ̀yin lẹ́ni wá sọ̀rọ̀. Èmi ò sì ní wọlé.
وضرب قرية كانت.
Jàmá, àwọn aṣáájú wa tí wọ́n gbó àti àdá fáwọn ọ̀dọ́ iṣẹ́ dà tí ẹ kó bóde.
Àwọn aṣáájú wa. Igbó àtàdá. Àbí?
Ọmọ tí ò bá ti lè ṣe bí ẹ̀hànà nísìn.
Tí ò lè ṣe bí.
Àwọn celebrate àwọn ìpátá, àwọn ń bùn ẹ ní jíìpù.
Àwọn bùn ẹ lọ́kọ̀.
So ẹ tí ò bá ti lè pààyàn kó jẹ́ bí àákìlà nísìn kò lè lówó.
Èlé lówó.
Wọn ò dá mọ́ o.
Abqakumullah.
Ṣèbí ńgbà kan pọ̀lọ́ la máa ń celebrate pé ọmọ yìí destination ló ní ó kó jẹ.
Bẹ́ẹ̀ni. Ó kó jẹ.
Àwọn ni kò lọ lóyìnbó ẹni ó mọ̀wé ní ìsìn kódà kò ní lè bàbá rẹ̀ wọ̀ mọ́. Àwọn tí wọ́n ń da ayélu ni wọ́n ń kó lọ Amẹ́ríkà, kálukú wa fẹ́ di pátá látara àwọn olórí ibú aṣáájú wọn. Ẹ̀yin ya wa ni ẹni bẹ́ẹ̀ ni ọmọbìnrin tó bá tó mọ̀wé wọn á fún lẹ́kọ̀ọ́ ọ̀fẹ́. Ṣèbí ní ìsìn àti olè jó ní òhò náà ń gba ẹ̀kọ́ ọ̀fẹ́.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n lè yọ àyálẹ̀ pé àyà mi ní ìráyà. Ẹ wá ní gbogbo ọmọdé ọ̀dọ́ kọ, ṣèbọ́dọ̀ kọ ní ń gun jíìpù nísìn.
Bẹ́ẹ̀ni. Àná yà sí.
Aṣẹ́wó ní ń gun mọ́tò ọ̀bọ̀kùnrin ní yẹ̀rì.
Bẹ́ẹ̀ni.
Ọmọ tí ò lọ́kọ yóò wá fẹ́ sọjọ́ bí ẹ máa ràn mínísítà, àwọn sẹ́nitọ̀, ọmọge.
Tí ò lọ́kọ. Ọmọge.
Wọ́n máa ta ka owó èmi fún wọn ní 50 million. Sọkálùkù prefer kí wọ́n sì dílẹ̀ ju kí wọ́n wáṣẹ́ lọ nísìn. Ìdídọ́lá.
وضرب قرية كانت
Tí n bá ti ká ẹ yọ̀ǹda mi àbí èyí tí ò bá rí bẹ́ẹ̀ ẹ disagree kí n tó lọ o. Ká yanjú ẹ̀.
آمنة مطمئنة.
Ṣebí ńlá jòkó mi wọ ọ̀rọ̀ ẹ̀ ẹni bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Tó bá sàn náà fẹ́ wá bí ìdajì àdúgbò yóò ti máa fa igbó wáyé tí wọn ò ní ẹ padà lẹ́yìn mi, ọmọlúwàbí lèmi tẹ́ ẹ tẹ̀lé tí wọ́n encourage wọn.
Bẹ́ẹ̀ni.
Nínú ẹ̀ tí ń fa igbó yìí, ọmọ wọn dà nínú wọn.
Ọmọ ọ̀dà kò sí nítòsí.
Ọmọ tẹ́ ra irinṣẹ́ ẹ̀jà fún ẹ wá lẹ́ wọlé ẹni wọn kàn lọ́kàn lọ kó kalẹ̀.
Lọ kó kalẹ̀.
Ìdajì ò ní kó kalẹ̀.
Wọn ò ní
Wọn ni wọ́n máa fi jalè tó bá yà. Èyí torí pé ẹ fẹ́ dépò ẹ sọ̀dájì ọmọlúwàbí dolórí burúkú.
La ilaha illallah.
Ṣé wọ́n lè sọ kejì?
Ẹlẹ́ẹ̀kejì.
Àkọ́kọ́ mo sọ tẹ́ ń gbìn.
وضرب الله مثلا قرية كانت
Bẹ́ẹ̀ sì ń wo àmì ìrù mi.
Bẹ́ẹ̀ni.
Kíní kan ṣẹlẹ̀ bí ọdún 4 sẹ́yìn.
Ọdún 4 sẹ́yìn.
Àwọn kan bẹ tí ẹ fẹ́ gba nǹkan sàárè àti sínú. Àwọn àǹfagbó náà wọ́n lẹ́kọ̀ọ́ mọ́ géètì. Àmì ìrù wa ni kì í sowó tí ń fún yín ní. Ń bẹ́ lọ́nkọ́ mọ̀ mi ó rí bẹ́ẹ̀ ṣe rí ni.
Allahu akbar.
Ẹ lọ gérun yẹn lọ wẹ̀ kẹ́ múra bí èèyàn wá wá.
Ẹ wá.
Èmi yìí dáwèrè lóhùn.
Èmi ìdáwèrè lóhùn.
Wọ́n wá lọ wẹ̀, wọ́n wá gérun afárí.
Afárí.
Ẹ wá gbà.
Ẹ wá gbà báyìí.
Kí ló dé táwọn aṣáájú wa ti ń sọ̀pọ́ọ̀tì ìwà burúkú?
Bẹ́ẹ̀ni, lórí tán kún wọn.
Wọ́n kọ́ ọmọ tí wọ́n lọ kàwé ìlú èmbó, wọ́n sì ń ba Nàìjíríà jẹ́.
Allahu akbar.
Ẹ wá ní wọn ò tún Nàìjíríà ṣe, ṣé ń lọ́mọ láàrin wa ni?
Wọn ò lọ́mọ láàrin wa. Iṣẹ́ náà dálẹ̀ nígbà tí wọ́n lọ́mọ yunifásitì Nàìjíríà.
Wọn ò sì bímọ tó pọ̀ tí wọ́n jèrè, àánú ò tọrọ èrè ọmọ.
Wọn ò tọrọ èrè ọmọ.
Wọ́n ti kó owó jẹ, wọn ò lè sunkún èrè ọmọ. Ọmọ ni ó jèrè, wọn ò lè jèrè ọmọ. Ọmọ ni ó pín lé ní ó pín mọ́tò, kò sí ń pa àtọmọ wọn lé ní tó lé tó tiẹ̀. Ẹni tó kọ́lé 20 billion, bó lọ ọmọ rẹ ti fẹ́ kọ́ru ẹ̀.
Àbí?
So oníṣẹ́ ọmọ ní òrètí kó kú kó jèrè. Àwa tálíkà là ń tọrọ èrè ọmọ, sọlọ́wọ́ máa tọrọ èrè ọmọ ni bó wọ́n ti jẹ́ lọ́wọ́ máa ti ń tọ́ tí wọn ò yẹn. Bí n bá lọlé nísìn, mo lè rẹja fún mọ́mi, lẹ́jà gbígbẹ tó bá dáa, màá ní ẹ kó mílìkì wá. Sọmọ lówó ní ó ra mílìkì fún. Èyí tó wà lágbàlá bàbá rẹ ti ń bàjẹ́, ta ni ó mọ̀?
Ta ni ó mọ̀?
Kódà kò lè rọkọ̀ lọlé, wọ́n ti ra ti ìran 15 mọ́.
Wọ́n ti ra kalẹ̀.
Sọ̀rọ̀ náà tọ́ nítọ́ kí wọ́n lè jèrè wọn.
وضرب الله مثلا قرية كانت آمنة.
Ó mú àpèjúwe wá orílẹ̀-èdè kan.
Orílẹ̀-èdè kan.
آمنة كانت آمنة مطمئنة.
Orílẹ̀-èdè tó ṣe pé ìfọ̀kànbalẹ̀ wà ń bẹ̀.
Tó ṣe pé Ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
A mutma'inna. Nàìjíríà ìgbà táwa ń kàwé lọ́wọ́, gbogbo tẹ̀síwùsì tá a lò báyìí tuntun ni wọ́n kó fún wa.
Ń kàwé lọ́wọ́. Tuntun náà kó fún wa.
Ọjà tuntun tẹ̀yìn ń wò láyé kan já mi rọ́.
Bẹ́ẹ̀ni.
Níjọ́ tí a bá já ráìsì síbẹ̀ báyìí, àwa ní à ń lọ, àwa tó Uncle Benz.
Jára ìsíbẹ̀ báyìí. Uncle Benz.
Balógun ẹ̀yin náà ní nígbà tí àwọn àmì fi wà ní Ìtàfà model school, tá a bá lọ báyìí, Oúnjẹ ìjọba.
Bẹ́ẹ̀ni. Ta lọ báyìí. Oúnjẹ ìjọba.
Àwa bá àwọn àmì níbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ má sàṣàkí sàmá ẹ ọmọ kékèké ní mẹ́rin lọ ẹ sàgbà wa.
Àbí?
Bàbá yọjọ́ orí wa kó nu tiẹ̀ ìrákò ní ó kù ọlátúnjẹ jòkó dáadáa jí e. Àbí tọ́ rí nǹkan jẹ tọ́ gbójú àlọ́.
Àbí?
Tọ́ máa pè àlọ́ ọmọdé mélòó gan lọ ẹ sàgbà wa. Ìsọkúsọ báńkà wa lóra wa ni.
Gbogbo ń tọ́ ọmọ làwa náà mọ̀.
Àti bí graduate àti bímọ tó wà nílé ọkọ.
Àbí?
Ẹ sì ń pè àlọ́ ọmọdé dòní ọ̀mẹ́nu kú mbẹ́. Àbí kí ló tún kù mọ́?
Àbí?
Gbogbo tó nàró mi mo bí ẹ bọ̀dá yín ni mí ni.
Bàbá ọ̀.
وضرب الله مثلا قرية كانت آمنة مطمئنة.
Àbí kí ló tún kù? Bàbá alẹ́pìtàn 50.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá àbí ẹ̀sìn lọ́mọdé ni a sì lè pìtàn 50.
Àbí.
Balógun náà Sáni. Àbí tá a fi lè júwe grandfather wa pé bó ṣe rí ni báyìí ni ẹ ṣe rí ẹwọ ọdún tí ẹ ti lọ. Ọmọ sàgbà wa ọmọ gbó bí ẹ máa ń tiẹ̀ mọ̀ lọ́ fi gbó.
Bẹ́ẹ̀ni.
وضرب الله قرية كانت آمنة مطمئنة.
Nígbà tí Amiru dé mo nàró ni.
Bẹ́ẹ̀ni.
Ààrẹ ọba jírò ọ̀fọ̀fà land nù.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti fi ọba kún oyè wọn bọ́ba jíròrò.
Ọba jíròrò.
Dòní ọ̀yájú òjò ọmọ ẹni tó jù ọ lọ. Wọ́n sá fẹ́ràn kọ́ máa pìtàn.
Ọmọ pìtàn.
Ìyàwó rẹ̀ sì ń bọ̀ ọdún níní.
Àbí.
Ìwọ lọ da rẹ lágbà, Ọlọ́run ò dọ́ lágbà nínú ayé.
Bẹ́ẹ̀ni. Ìwọ lọ gbóra rẹ̀.
وضرب الله مثلا
Ẹ wá wo orílẹ̀-èdè tá à ń bá bọ̀.
Tá ń bá bọ̀.
كانت آمنة مطمئنة.
Bí ìbá ṣe pé Nàìjíríà dojúrú, kò sí tí ń jẹ́ nǹkan tó wà private, nǹkan ìjọba ló yẹ kó dáa jù.
Bẹ́ẹ̀ni.
Àwa tá a lọ léèwé ẹ̀sùn ẹjí tí wọ́n fi àgbìn bàrà, àwa la dè èèyàn yìí.
Ẹ̀sùn ẹjí.
Gbogbo wọn tó dá léèwé ńláńlá ńlá lẹ̀, èwo ló lọ ọbẹ̀ kó tó dé èèyàn? Ṣèbí tìjọba ní ẹ lọ nígbà tẹ́ dojú ẹ dé ní ẹ ń dá tiẹ̀ lẹ̀.
Nanda tí wọ́n lẹ̀.
General hospital nígbà wọn oògùn ha, Allahu Akbar. Gbogbo nǹkan omi ẹ̀rọ ń yọ àwà lálàáfíà. Bẹ́ẹ̀ gbé ọ lọ general nísìnyí, wọ́n lọ rè èkó tí wọ́n tẹ generator bí ó ṣe bẹ́ẹ̀ jò ní ó sàn ọ́ pa.
وضرب الله قرية كانت آمنة
Kó o máa pa àlè gbà nínú hospital, wọ́n ti pọ̀ ní níbẹ̀ náà nù.
Àbí. Ibi tá a pè ní ilé ìwòsàn.
Bí tá a pè nílé ìwòsàn. Ìtàn tí ń sọ lónìí ó wà very bad, ọ̀rọ̀ tí ò dáa ni.
Ọ̀rọ̀ tí ò dáa ni.
Èrò bá a ṣe wá ń bá a bọ̀.
Bá a ṣe ń bá bọ̀.
Bá a ṣe ń bá a bọ̀.
Bá a ṣe ń bá bọ̀.
Àwọn tó colonize wá ṣe mistake. Ọmọ tí ò tó ṣe freedom kò yẹ kó free fún.
Bẹ́ẹ̀ni.
Orí Nàìjíríà ò tí ì pé débi freedom. Yàrá kíni kó pánkún jọ́nà kan fi hàn lẹ̀. Yàrá sáwa yarí nísìn sórí ò ti yà á padà.
Ó ti yà á padà o.
Àwọn tí ẹ gba kíní yẹn wá, òdodo náà fi gbà á.
Tán gbà wá.
Nígbà táwọn ó sọ kalẹ̀, olórí búlò gbà lọ́ọ̀ tiẹ̀ ni.
Òdodo náà fi gbà á. Bẹ́ẹ̀ni. Wọn ò rí yẹn gbà.
Gbogbo coup tẹ́ ń pa yẹn jọ kí náà tí kò jẹ.
Kí náà tí kò jẹ.
Gbogbo ẹ̀ tí ẹ pa, kò sẹ́ni tó jẹ 10 million, kò sẹ́ni tó jẹ 5 million tí a fi pọ́n dànù.
Bẹ́ẹ̀ni. Tó fi pọ́n dànù.
Lówó tẹ̀ lè fi ń ṣe sìnẹ́ nísìn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin yá wa, ẹ̀yin lẹ pè mí o, yóò ràn gbára wo. Wọ́n ní alògídìrí alọ̀ tàfà ògídìrí ìtàfà anlélẹ́rìn Nawarudeen CAC Apostolic, a sì gbé ìbò tó kọ́kọ́.
Agbéǹbó. Bẹ́ẹ̀ni.
Ìjọba ló lè employ ẹ̀ torí wọ́n pé kì í ṣe school ọlọ́dàáni jẹun fún títà ní 7,500.
Bẹ́ẹ̀ni. Ọlọ́dàáni.
Ẹ̀ kí ni yóò fi ṣe owó tí ò ra pampers ọmọ ẹ̀. Ẹ̀yin lẹ ẹ̀kọ́pá bọ́sà ẹ sì gbọ́ kísà lónìí.
وضرب الله مثلا.
Wọ́n ń bi èmi kí ni ọ̀la Nàìjíríà, wọ́n ní kò sí future fún zero òdo.
Bẹ́ẹ̀ni.
Gbogbo tí àwọn aláṣẹ ń ṣe níjọ́ náà lórí merit ni.
Wọ́n ṣe níjọ́ Bẹ́ẹ̀ni.
Tó bá wa ọkọ̀ nígbà yẹn, ọ lọ fún test, wọ́n yẹ ọ wò, wọ́n yẹ ọpọlọ wò, ṣé bàbá rẹ ò ya wèrè rí?
Wakọ̀ ńgbà Bẹ́ẹ̀ni.
Wọ́n wò ó, wọ́n yẹ ọ wò.
Wọ́n yọjú rẹ o.
Ní ìsìn wọn fún yẹn driver's license, yàrá ni wọ́n ti wá fún yẹn. Ìgbà yẹn sì ní àwọn aláṣẹ wọ́n kápá rẹ̀, ilé ọtí ò gbọdọ̀ sí ní gbogbo park. Nísìnyí tí ò tí ì gbọ́kọ̀ Èkó, ó ti tẹ̀ kan 240 lórí ìdúró yìí, ẹ̀sìn ní òní pààyàn lójú ìgbẹ́, kò sọ́là fún Nàìjíríà.
Àbí ọ̀làdà.
Ọ̀làdà.
Bàbá Ọ̀fọlábí tí mi rí gbogbo àti gbogbo yín wà nǹkan kí gbogbo yín Nàìjíríà custom tó ń bá fẹ́ pè yẹn níjọ́ náà tó fẹ́ dé yẹn níbẹ̀.
Dé yẹn.
Ah, ntọ́ gbà kọjá Nàìjíríà nísìnyí dojúrú.
Ó dojúrú.
Àti náà ti ń darí orí wọn pé aláwọn ẹ̀ṣọ́ tí wọ́n train láti máa sọ tí wọ́n ibodè síbẹ̀ kọ́ ni Ẹ wá lọ mú àmì tó ń kọ́ kó máa tàbámọ́ yẹn ẹ gbọ́, ẹ wá ní kó máa darí wọn.
Bẹ́ẹ̀ni.
Ṣé gbogbo àwọn tí wọ́n á dépò ọ̀gá ọ̀gá custom, kò sẹ́ni tó lè di ọ̀gá yányán?
Ẹni wọn darí wọn. Tí ò sẹ́ni orí ẹ pé mọ́ ni.
Kò sẹ́ni orí ẹgbẹ́ mọ́. Àbí bí kẹlọ mú yàn nísìn ní hòtẹ́ẹ̀lì ní kwasi lè mọ́mú ọ̀fà ṣé n tó kénu.
Sójọ mọ́sẹ́ rẹ.
Òkó mẹ́ẹ̀sì dálé ẹran yóò kàn tó ọtí sórí mẹ́mbà rí ni àní sáfù ẹ mú nǹkan.
وضرب مطمئنة.
Gbogbo ọ̀bá tẹ rí èlò salary wọn jọ́nà tí ẹ lọ Mẹ́kà tí ẹ kọ́ pẹ̀tẹ́sì.
Ẹ rí èyí. Àbí èlò ń salary wọn.
Àwọn wà ní àwọn water kínní.
Water.
Water cup náà wà ní tiẹ̀. Àwọn wà ní Cocoa House láti iṣẹ́ nìbàdàn. Ah, èlò lift operator ní Cocoa House níṣẹ́ wọn nìbàdàn. Ẹ̀gbọ́n fọdún 11 náà wá ṣe wọ́n kọ́lé wọn lọ Mọ́kà nínú ẹ̀. Èlò salary ìjọ náà tálùbáríkà wọ̀, ṣùgbọ́n wọn ò ní jiyàn lówó, ń lọ déédéé, wọ́n ń gbádùn déédéé.
Ń gbádùn déédéé.
Nísìnyí ọpọlọ wa ń sàn bí omi, kò sálùbáríkà mọ́.
Èsì àlùbáríkà wọn.
Gbogbo léèwé daṣẹ́lẹ̀.
Ọ̀dàsẹ́lẹ̀.
Ọmọ wa tí ìbá sẹ́ńtọ́ lọ́n bá ní kí ó rí bíbí nísìn, wọ́n ti yà kúyà. Ọpọlọ tẹ́lẹ̀ tá à ń gbé yọ ọ́nà kó tó ṣiṣẹ́, wọ́n á tún ní kí wọ́n máa lọ lé, ó kàn dọ́ta ni. Àkọ́kọ́ nu tí ò jẹ́ Nàìjíríà ọlọ́la, àwọn aláṣẹ wọn ò sí tí a mọ̀ tiẹ̀.
Alákọ̀ọ́kọ́ nù. Wọ́n sì tí a mọ̀.
Lèmi fi ń béèrè, tó bá ṣe pé àátúnlù ṣe ni òṣèlú fi wáyé ni, kò yẹ kí wàá lọ pọ̀ tó bá wọn.
Allah.
Olè ti kún ni.
Ó lè ti kún ni.
Olè, àwọn olè.
Àwọn olè.
Ọlọ́run sì mú ẹ̀yin náà, ẹgbẹ́ lẹ̀ ń dìbò fún, ẹ̀ dìbò fún yàn.
Ẹ̀dìbò fún yàn.
Ẹ bá ti lẹ́yìn kan tó wọ ẹsẹ̀ ẹgbẹ́ kan, ẹ máa rọ́ tẹ̀lé sórí rẹ pé só lè darí yín. Èèyàn náà máa dìbò fún, kì í ṣẹgbẹ́.
Èyí sẹ́gbẹ́.
Kan wé láwà ní fún wèrè kẹ́ni kó wá kírun jímọ̀ nísìn, ṣé yútúbà ní wàá sàbí yóò máa bù yín jẹ? Ẹ ní wo láwà ní mọ̀, ẹ wo ẹni tí ẹ wé fún ni pé só mẹ́rìtì ẹ̀. Ẹ̀yin ní pátì ìdá wọn fa wèrè kalẹ̀, ẹ sì ń tẹ̀lé wèrè, ẹ ń jó lẹ́yìn wèrè.
Ẹnjọ́ lẹ́yìn wèrè.
Kápẹ́ ní pátì ìsùkù ló fọmọlúàbí kalẹ̀, èèyàn ni ó darí wa, kì í ṣẹgbẹ́. Wọn ò dá mọ́ o.
Ọkọ̀ ọkọ̀ mọ́.
Mo ti lọ bí tẹ́ ẹ fẹ́ kọ́ ọ̀hún, òun kẹnu bọ́ jù báyìí lọ.
قرية كانت آمنة مطمئنة.
Gbàtà wà ní kékèké, a máa kọrin, ẹni bá dúró de rélùwé ìyà ni ó jẹ. Àṣé wọn ò dá dúró tí nǹkan ò ní ṣẹlẹ̀ Nàìjíríà.
Allahu akbar.
Àṣé wọn ò dúró de rélùwé pé máa bọ̀ tó ọba tó.
Máa bọ̀, máa bọ̀.
Àṣégbà náà bá a láyé. Àṣé tá a bá ti kú àtòrí tá a rí rí orin tá a máa kọ́njọ́ nufa, ẹni bá dúró de rélùwé ìyà ni ó jẹ, ìyà fún wèrè ni ìyà fún wèrè. Àṣé wèrè tó ju tẹ̀yìn lọ́nbẹ̀.
Allahu akbar.
Rẹ́kọ̀dù tí ò ṣẹlẹ̀ rí lágbàáyé, Nàìjíríà náà ti rí.
Allah.
Ojú sánmà wàhálà.
Wàhálà.
Ojú irin wàhálà.
Wàhálà.
Ojú omi wàhálà.
Wàhálà.
Ojú ọ̀nà wàhálà. Inú ilé fìtínẹ́tù ló fi ń sọ fún ẹ̀tẹ̀ ń jí sáàrí ká ọjọ́ sọ̀rọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ni, ọmọ bí ọrìn sí.
Ló báyìí ọba wọn máa ná bí ẹran ní ajé kò gbà 10 million kò dín tiẹ̀ bọ̀ ọ̀run bò lọ wíjẹ.
وضرب الله مثلا قرية كانت آمنة.
Bàbá, bó Nàìjíríà ti dáa, ṣèbí ń jọ́ tá a bá lọ nínú igbó, ẹ̀yin náà ń wakọ̀ dáadáa, ẹ̀ sì travel, tọkọ̀ bá sẹ́nà mọ́ lójú báyìí, ọ́ páàkì ni.
Ó ní ó ti dáa. Ọ̀dùn ni.
Ọ̀rẹ́ rẹ̀ kan fẹ́ ṣe kí ni?
Ó fẹ́ kí ọ̀nù.
Tọkọ̀ bá ṣe fìyàn tó bá dúró, wọ́n jí ọgbẹ́ nù.
Bẹ́ẹ̀ni, ọlọ.
Máa ọ lọ sọ iná tí ń sẹ́mọ́ ni pé a fẹ́ pa ọ́. Ẹnìkan fẹ́ kí mi lọ́nà láríńjẹ ni lọ́nà àṣàdá, Bó bá ṣe yàn, mo ní gbẹ́sẹ̀ lé.
Gbẹ́sẹ̀ lé.
Ọmọ wa ń da lọ yayaya, mo ní dúró.
Ń da lọ.
Àwọn adébílẹ̀ epo téèyàn pọ̀, mo ní dúró nísìn.
Ẹ wà kí ọ báyìí.
Wọ́n á sọ wọn láyé ọ̀gbọ̀dọ̀ sáré tẹ̀lé ọkọ̀ mi mọ́ o. Èsì hàn mo ń lọ ọlọ́jọ́ tí bàbá ara kú lẹ́nìkan bá ní kó kí mi ó jẹ̀bi ńjọ́ náà.
Ó jẹ̀bi. Ah.
Akọ́lọ́ fìhàn ó kúrọ̀sì ọkọ̀ mi.
Lóru.
Mo pọ̀ mi ní káì, ó tún lọ, ó tún kúrọ̀sì báyìí.
A tún lọ.
Nígbà tó di ẹ̀kẹta báyìí tó tí wọ́n dá lóhùn, ń sì ń sá lọ nínú gbogbo sì dúró múná ọ́ kí mi nu àbọ̀ fẹ́ pa mí bí ẹ sì máa mú yàn mọ́lẹ̀ nù lóru.
Lóru, bẹ́ẹ̀ ni.
Ó ń sá lọ náà iná ń lérò pé ó ti lọ gbé ọ̀kadà rẹ̀ dùn níbi.
وضرب الله مثلا قرية كانت آمنة مطمئنة.
Nàìjíríà nù ẹ̀yin lẹ́ni sọ lè dáa.
Ẹ̀yin lẹ béèrè.
Ǹjẹ́ ìwà kó dáa?
Wọ́n já wa kó dáa.
Ká má lè kí ọ̀rẹ́ wa tó fi náà ọkọ̀ kí a ká máa họ lọ.
Wọ́n lè dúró dera wa. Kò sáńtọ̀ lójúgbẹ́ mọ́.
Ẹ̀yin ìyá ìyá yìí ni bẹ́ẹ̀ máa ń lọ Kánú gbà kan bẹ́ẹ̀ ṣe ru àpò owó ni.
Àpò owó.
Owó tẹ gbà ń báńkì bẹ́ẹ̀ dánwò nísìn àtòríire àtàpò fíàm.
Wọ́n lọ́nu.
Ẹ̀ nírí kankan máa ní ó lọ́nu. Ẹ̀sìn sí Nàìjíríà lè dáa níjọ́ tí wọ́n ọ̀pẹ́rẹ́tì gbogbo olè kúrò lọ́fà yìí tí ò ní sí olè má, ìjọ kan náà ló ṣẹlẹ̀.
Ọjọ́ kan náà ni.
Ẹ̀kan náà ni.
Ẹ̀kan.
Ẹlòmíì tó kú olùkọ́ ìwọ̀lúdò ní mọ́tò sá lọ.
Èyí padà wá.
Àwọn lèékà tún rí wọ̀nyí ni. Ali umara o márùn náà mo fẹ́ kà.
Àkọ́kọ́ wọn lọ.
Àwọn aláṣẹ.
Àwọn aláṣẹ.
Bàbá lu àkìlù ní wọ́n dé waziri bàbá mi nù.
يأتيها رزقها رغدا من كل مكان.
Gbogbo arúgbó fámìlì mi ni wọ́n bá mi ká.
فكفرت بأنعم الله.
Waziri dáàdì mi nù.
فأذاقها الله لباس الجوع والخوف بما كانوا يصنعون.
Ọlọ́run tí ó sèmi náà lọ́mọ kàtá lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run jí ń rí yín tọ́jú.
Àmín.
وضرب الله مثلا قرية كانت آمنة مطمئنة.
Àbí. Ẹ̀rí lẹ rí.
Ẹ̀rí ni.
Èyí náà ti tó.
Eléyìí náà tó.
Ilé mi wo ni ò sọpọ́ọ̀tì mi tẹ bá lè tó ya tààrẹ ó ya kàtá ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn ní ẹjọ́ kò yìí.
Òun ló yẹ kó yà fún rẹ̀.
Àwọn tó kù lágbàlẹ̀ wà ní. Àwa yìí sọ ìyájú ọ̀rọ̀ wa tí wọ́n sọ fún ọ lódì tó gbà wọlé.
Tó gbà wọlé.
Wọ́n sọ tọmọ rẹ fẹ́yàn. Ọ wádìí ẹ̀ kí lọ́ọ́ bá a dàpọ̀ rí tá a rí ọ̀fín.
Àbí?
Ọ̀fà náà ti lé irọ́ kalẹ̀ bí àlùbọ́sà tí wọ́n kó wọn ò sì ní wádìí ẹ̀.
Òun níwádìí ẹ̀.
Ẹni tí ò fẹ́ ni ò ní sọ dáadáa nípa ẹni.
وضرب الله مثلا
Wọ́n tó rí bàbá àwọn 90 ní ẹ̀jọ̀kọ́ yìí.
Àwọn 90.
قرية كانت آمنة مطمئنة.
Ó yẹ ká béèrè ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Ẹ̀ dá mi lóhùn.
Ẹlẹ́ẹ̀kejì.
Nínú ẹ̀ tí ń ba Nàìjíríà yẹn tí ò jí ó lọ́la.
Òjò lọ́la.
Àlè ùlàmọ́ọ̀hù àwọn àfà.
Àwọn àfáà.
Gbogbo ẹ̀ tí ń da yéérù ìṣèbẹ́ ńlá àfà tí ń kó lọ múra.
Aláfáà.
Olè tí ń lọ jalè mọ́ wọn nísàlẹ̀ àgọ́. Ó lẹ́ni tí wàá lọ bá tó wá ti ra àgbo fún. A ní ọ̀ọ́lọ́ọ̀rẹ́ ọ̀bọ̀ rẹ̀ tó sì mọ̀ pé ó lè ní.
Ọlọ́rẹ̀ ọ̀bọ̀ rẹ̀. Àbí? Ó mọ ṣẹ́ tí ń ṣe.
Ó mọ sẹ́tí ń sè. Tó dórí àwọn ológun.
Àwọn ológun.
Ológun.
Àwọn ológun.
Tá ara jọ́ wọn fẹ́ fún ọmọ alágbá wọ́n ní fi búra pé tọ́tọ́ bá jalè ni wọ́n pa ọ́.
Allahu akbar.
Wọ́n sì pa ńjọ́ náà nù.
Wọ́n pa ǹjọ́ náà.
Ṣé bẹ́ẹ̀ lórí lónìí?
Bẹ́ẹ̀ni, kò rí bá mọ́ lónìí.
Gbogbo ọmọ tí wọ́n fẹ́yìn tí gànà tí wọ́n wọlé síbí bí gànà tí ń dira fún wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀sìn Nàìjíríà tó rò. Ẹni tí ò léyìn ń gbẹ́jọ́ a máa dáràn.
Èyí dáràn o.
Ọmọ tí ò lójú ogun tí ò lọ́npà tẹ́ ẹ fún lóògùn tí kò fi ní wọlé ẹ ti fún ní ẹni sátì ètò le.
Bẹ́ẹ̀ni.
Ọmọ kéèké méjì wá ń jà lágbolé, wọn ń tàbá síra wọn, ìtàkùn ìtàkùn sí wọlé. Ẹ sì fa kéèjì agbolé nǹkan kúkú o. Pé á kẹsì mérò nǹkan dé o. Gbogbo àwọn ọ̀dọ́ tẹ̀ ń wò lọ́dọ̀ wọn sára wọn ládàá kò ní wọlé. Ẹbí ẹ̀bùn ni ẹ̀ ń lọ tí a fi ń sóògùn kúgbẹ́.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ wo ni fi ń ṣe?
Iṣẹ́ wo ni wọ́n fi ń ṣe? Ẹ sì dá mi lóhùn mọ́.
Naam.
Síbi tí ó ti dànù. Ọmọ tí wọ́n ń pè lọ́mọ wẹrẹ lágbolé tó bá gbọ́ ọ láyà báyìí, ọkàn di ọ̀pọ̀lọ́ ni.
Bẹ́ẹ̀ ni, ọmọ kọjá yìí rẹ̀.
Ọmọ kọjá yẹ tí pé dádì ẹ̀ kà àbùkù ó ní tó jẹ́ lọ yóò kò ní jẹ́ jèrè ọmọ yóò pọ̀ ló sọ. Àánú ẹ̀yìn ọ̀dọ́ ń ṣe mí. Mo ń sọ fún wọn káàkiri ayé.
Bẹ́ẹ̀ni.
Wọn náà kàn ń react, mo náà wò tálẹ́gbẹ́ wọn.
Àwo.
Torí ọ̀dọ́ bá wá pé dókítọ̀ ẹnìkan bẹ mí kí n lọ bá tèèyàn jẹ́ ní dáhùn níjọ́ tí wọ́n fẹ́ pa nábì.
Sallallahu alaihi wasallam.
Àmì ìrù mi sẹ́ńtẹ̀lé mi. Ọjọ́ kò láyọ̀ kò sí wàhálà.
Amina.
Ojú sọ́mọ̀ ní funfun bó lọ wí jèrè.
وضرب الله مثلا قرية كانت
Ẹ̀yin ìyá wa. Àwọn fẹ́ pa nábì.
Wọ́n fẹ́ pa nábì sallallahu alaihi wasallam.
Wẹ́rẹ́ ní àwọn arántí olórí ibú kan tó lè bọ́n pa Muhammadu Anwar Islam ní a bá ní ẹjẹ́ agbésẹ́ fún wa bá dáwó ní a bá lọ bá a oníṣẹ́ tẹ̀ bẹ́ẹ̀ mọ̀ dà ó jẹ́ síbí kò ti pa Muhammad ni.
Ó jẹ. Àbí?
Òní kò ní sun ayé lónìí, ṣùgbọ́n condition kan ní kíni ó ní gbogbo yín tẹ ẹ dá ọmọ yín jọ kájọ lọ. Iṣẹ́ ńlá lẹ gbé wá, wọn ò ní kó bá yẹ fọkùn o, kan sáàdùn kí n pa lójú wọn.
Bẹ́ẹ̀ni.
Wọn ní kí ló dé?
Wọ́n ní kí ló dé?
Ó ní tọ́lọ́hún bàbí inú kó lè bá kárí ìlú wa ni.
Bẹ́ẹ̀ni, kó lè wà kárí.
Ẹ wo hikma bí tàn ṣe kéré mọ ẹ̀hẹ́ ọgbọ́n bẹ́ẹ̀ gbogbo ọtí ń wá yín káàkiri níjọ́ tó ń bá jólé nínú rántí rẹ, síjọ́ tó ń bá kọ́lé sí rántí rẹ.
Àbí?
Ẹ̀ ń fi ọ̀kadà kọ zero níwájú olóṣèlú.
Níwájú olóṣèlú.
Bàbá rẹ tó kúkú ẹ̀sìn rẹ tá ń sẹ̀yìn ẹ̀dùn ní.
Àbí?
Ìyá rẹ ò jèrè bàbá rẹ kò tún ní jèrè wọ ọmọ kan tó bí.
Àbí?
Sẹ́ẹ̀rì pé wọ́n dákẹ́ níjọ́ tí ọ̀dọ́ bá ti gbọ́n Nàìjíríà tó rò.
Tó gbọ́n. Nàìjíríà ó tòrò.
Wàláhì tàlà gbólóhùn kan pé ẹ wá iṣẹ́ tẹ̀ ran àjẹ́.
Àjẹ.
Kí ló dé sí ìbàlẹ̀ kó wá ẹ̀ pọ̀ mọ́ yín ṣáájú, kíyàwó yín náà ṣáájú, kábúrò yín ó ṣáájú, tí àbúrò bá dé kọjọ mọ́ kí ẹ kú ọ̀fọ̀.
Bẹ́ẹ̀ni. Kó ṣáájú. Allahu akbar.
Ẹ rí i pé kò ní sí ẹ tí ó tì í gbàngbà mọ́. Tẹ́ ẹ bá dìbò fún ẹ tí ẹ wọlé tí kọ́ńtrátì bá dé wọn rántí ọmọ rẹ wọn tó wà lamẹ́ríkà, wọn lọ pé tó wà London kó wá ṣiṣẹ́ tí ó gbowó. Ẹ̀yìn tí ẹ gorí ọkọ̀ tí ẹ dorí kodò bí ọ̀pọ̀lọ́ tí ẹ kúkú ẹ̀sìn wọ́n yìn ín nù.
Bẹ́ẹ̀ni, wọ́n lórí yín ò pé.
Wọ́n lórí yín ò pé orí tẹ́ fi dàlúrú ẹ̀ lébi tòlú. Dókítọ̀, gbogbo tí ń sọ yìí mo fẹ́ ká sọ ọ́ dìwé, kó di ìwé kó jáde.
Kó dìwé.
Torí àti òwà kan lè ka kórìí wọn lè pé.
Bẹ́ẹ̀ni, ẹjẹ́ ó dìwé.
Àwọn àáfàá wọn bá mú tiẹ̀, àwẹ̀ wà lára mi.
وضرب الله مثلا قرية كانت
Èyí táwọn ẹ̀ máa gbójú láàrin wa ni.
آمنة مطمئنة.
Ó ṣe báyìí. Tí n bá ní ó náà rọ́bà yóò ní dákun ni.
Bẹ́ẹ̀ni.
Yóò ní bàbá òyìn nǹkan mi. Ó fẹ́ yí àwẹ̀ òní Ọlọ́run gbà fún ni.
Ọlọ́run gbà.
Ó tún pè ń sáré. Ẹgbẹ́ àgbà ìwé lóòótọ́ fa.
Sí tòótọ́ ni.
Mo lágbà ọlọ́lọ́ alágbàwẹ̀ rí láìláìláì.
يأتيها رزقها من كل مكان.
Ẹ̀yin ìyàwó ẹ̀ dá mi lóhùn.
Now.
Mo sẹ́yìn jọ. Nàìjíríà táwa ń bá bọ̀.
Tá ń bá bọ̀.
Wọ́n ní àsìkí ìjẹ̀mú wa ń bá ní gbogbo ọ̀nà.
Ní gbogbo ọ̀nà.
Ẹ lọ wo Èkó nígbà yẹn. Àwọn òyìnbó wa sẹ́tù sọ́dọ̀ wa.
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ Jos, ẹ káàkiri, ẹ káàkiri.
Ẹ káàkiri. Ẹ káàkiri.
Nísìnyí òyìnbó ti kó alẹ́ rú.
Wọ́n ti kó alẹ́ rú.
Ọmọ wa tiẹ̀ ń lọ.
Tá ń lọ.
Kánni kó lọ kàwé fa. Wọ́n máa lọ tábà fún àwọn àgbàlagbà ni.
Bẹ́ẹ̀ni.
Arúgbó òyìnbó tó fọ̀gbẹ́ ara.
Fọ́gbẹ́ ara.
Àwọn àlàbà fọ́.
Àwọn làbà fọ́.
Wọ́n fẹnu yọkún wọn.
Àwọn àgbàlagbà wọn tó sí èrè, àwọn máyídà ń bẹ náà tó lọ wọn ẹ máa bá màmá sí é, òun náà máa rẹ́rìn sí i, wèrè wèrè arúgbó àti wèrè ọ̀dọ́.
Tó sí èrè.
Àwọn tó lọ lóyìnbó ẹ̀rẹ̀ náà lọ kàwé wá náà fi gba dókítà wá lé tiẹ̀ kánì ò lọ sí kinní náà, wọ́n lọ sí ọdẹ ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. A lọ sọdẹ.
Ṣé máa kàyókù lọ?
Àkọ́kọ́ wọn lọ.
Ṣé ti jòkó fóònù tó bá dún ẹ sísì ẹ kó wá gbà lè mọ́ wọn.
يأتيها من كل مكان.
Ní Kútọ́nù bẹ̀ lásán,
Níbẹ̀ wọn.
bí president wọn bá ilé jí 5 million péré kó, ẹ̀wọ̀n ni ó kù sí
Ẹ̀wọ̀n ni ó kù sí.
ní Benin Republic. Ẹ̀ mọ́ mọ́tò táwọn sẹ́nitọ̀ wọn ń lò ní.
Bẹ́ẹ̀ni.
Mo lọ sí wáàsí, senate president wọn wá wá
Ó wá.
Benz kìíní kan báyìí, káà báyìí tí mo ti bùn yẹn ní tèmi o.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ní bá ṣe ń bọ̀, mo ní èé ṣe wọ́n ní senate president. Àwọn tí àwọn ò lè fi rán ajá ń sẹ́.
Bẹ́ẹ̀ni.
Secretariat wọn. Gbàdá ń travel táwọn ẹgbọ́n náà Ghana níjẹ́ òní, wọ́n rìn yípo gbogbo wọn, wọ́n sì ń gbádùn because àwọn tí wọ́n ń darí wọn, èèyàn ni wọ́n fẹ́ ṣe, wọn ò fẹ́ kówó mì.
Èèyàn náà fẹ́ ṣe. Bẹ́ẹ̀ni.
Ordinary councillor níbòmí, wọ́n ní lo jí kí náà ń pè náà
Níbòmíì. Jí-wagon.
Wagon.
wàgọ̀, wọ́n sùn náà ní Benin ni.
Àbí? Àwọn mẹ́ẹ̀ wọn gan kí náà ń lò?
Àwọn mẹ́rin wọn mẹ́rin
Kí náà ń lò? Kí náà ń lò?
kí náà ń lò?
Kí náà ń lò?
Kò sí àbábìjẹ tí n bá sọ̀rọ̀ fún yẹn gbà bẹ́ẹ̀ nínú tó lọ fún mi ni kí n travel ká. Mò ń rìnrìn àjò káàkiri ayé gan, ó kọjá wá sí ẹsẹ̀ kùkú, mo sì mọ̀ èèyàn débi wà tó dá mi ló ń jèrè.
يأتيها
Àwọn ìjọba yàtọ̀ sáwọn àti
Àwọn ìjọba.
من كل مكان.
ẹsẹ̀ fẹ́ dé èèyàn wọ̀nyí, àmọ́ wọn ẹ béèrè tí n bá dé kọ́ńtírì mi báyìí, ẹ̀gbọ́n ẹ ti ń tẹ̀lé president ní ó tẹ̀lé mi.
Àmọ́ wọn. Bẹ́ẹ̀ni.
Ẹ wá ohun tí wọ́n ń túwò Nàìjíríà.
Ẹ̀rọ tán tó Nàìjíríà.
Ẹ lọ wo Abidjan bẹ̀ lásán, déédéé tí mílíọ̀nù lè jẹ ní tálíkà ó jẹ.
Abidjan. Bẹ́ẹ̀ni.
Ẹ jọ wọ supermarket ni, ẹ jọ gbádùn ayé yín ni.
Supermarket.
Bẹ́ẹ̀ níbẹ̀ yẹn, bẹ́ẹ̀ níbẹ̀ yẹn ní Kútọ́nù.
Kútọ́nù.
Ẹni tíjọba bá fọwọ́ sí kò gbọdọ̀ tó oògùn ọ̀ tó bẹ́ẹ̀ kọ́ tọ oògùn, wọ́n pa ọ́ dànù ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Pọ̀ dànù ni.
Yàtọ̀ sí bíi tẹ́nìkan kàn dé wíriwìrì yóò sì sa àṣà pé
Àṣà pé.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí wèrè nísìnyí aago 11 alẹ́, ẹ wà á rọ̀ ọmọ ọlọ́kadà tí wọ́n tó wọ́n fẹ́ ra orí mi fẹ́ dàrú kílò tó mọ́nu, wọ́n máa sí e, wọ́n máa gbó, wọ́n dànù fanta ní yáyáyá.
Àwọn agúnbẹ́rẹ́.
Ọ̀ lè dá oògùn rà ní gbogbo ibi tá à ń lọ yìí. Wọ́n sọ fún ọ ní pé ta ló kọ fún ọ, wọ́n tún á pe dókítà pé sí wọ́n lọ kọ fún yàtọ̀ sí wèrè tí wọ́n ṣe ń bì tí wọ́n sílé oògùn lẹ̀ bí àgọ́ ẹ̀kọ́.
Sí wọ́n lọ́kọ́. Bí àgọ́ ẹ̀kọ́. Ògùn ló ń tà, abẹ́rẹ́ ní tó ń gún.
Oògùn ló ń tàbá, abẹ́rẹ́ ní ń gún, wọ́n sì ń ta kókó kókó èso kókó ẹ̀kọ́ o.
Wọ́n bá tó gún. Bẹ́ẹ̀ni, kókó ó ti yéèyàn.
Wọ́n ti náwó lẹ́yìn àgbo, wọ́n ti mú ọ̀pọ̀lọ́, wọn ti ń dìde bí ká ti sínú ni kó ti fi kókó lé. Màmá o, ẹ bàbá ẹ̀ mọ kókó ń lọ nù o.
يأتي من كل مكان.
Ẹ náà wọ́n tó ń ba ayé jẹ́ tí Nàìjíríà ò fi tòrò, al-agniyahu, àwọn ọlọ́rọ̀.
Àwọn tó ní. Àwọn ọlọ́rọ̀.
Ẹni kí ló fà á? Ẹ bí mi lẹ́yìn.
Kí ló fà á?
Wọ́n ń kọ́ alólè ṣùgbọ́n wọn ò ní ẹ lọ́jà, wọ́n ń oppress ọmọ tálíkà.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọlọ́rọ̀ wọn ò jí Nàìjíríà ò tòrò.
Àwọn ọlọ́rọ̀. Òjò tòrò.
Wọ́n fẹ́ ṣe kíní lásán, ọjọ́ ìbí, wọ́n gba kánópì 30 million.
Ọjọ́ ìbí. Tán fọ̀sẹ̀ kan ta.
Wọ́n wá fi irin sí odidi màálù, wọ́n máa rólù ẹ̀.
Wọ́n máa rólù ẹ̀. Wọ́n máa rólù ẹ̀.
Ọmọ tálíkà wà dúró nǹkan bó bá sọlẹ̀ lòun ó jà ó sì kíní. Tọmọ tálíkà bá kàwé tó yẹ pé kò ní ríṣẹ́, ọmọ tiẹ̀ tí ò lè fìdí ìgò kọ́ ó, wọ́n sì fi sọ̀gá ilé iṣẹ́.
Èyí ní ríṣẹ́. Bẹ́ẹ̀ni. Ẹni tí ó ti jáde yunifásitì, ọ́fíìsì rẹ̀ ti dúró dè.
Ó ti wà ńlẹ̀.
Ẹwà àwọn ọlọ́rọ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣe lónìí.
Wọ́n ṣe lẹ́nìí.
Ẹ̀wọ̀ bẹ́ẹ̀ ṣe ń ba àyẹn nú jẹ́. Àwọn bẹ̀rù ọlọ́mọ láàfin jalè.
Wàláì.
Wọ́n máa tọ́ a pẹ̀lú Ọlọ́run ni. Ọkàn àwọn èèyàn fúyẹ́ kọjá kún orí nǹkan yàrá kan mọ́ tẹ̀lé lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo ohun tí àwọn ọlọ́rọ̀ ọjọ́ ń dánwò. Ṣèbí ilé sítú gbàjà ní.
Bẹ́ẹ̀ni.
Ramadan lóde ẹ̀kọ́ tó pọ́n tọ̀tọ̀.
Tó pọ́n.
Ọlọ́run bá kẹ́ sítú gbàjà.
Àmín.
Ẹ̀kọ́ tó pọ́n, ẹ̀kọ́ ọkà bàbà tí wọ́n rò nínú kòkò. Ọ̀gbẹ̀dẹ́lẹ́ báyìí tí ẹ̀ka sámútán kò ní tutù. Báà làwọn ọlọ́rọ̀ ń ṣe. Àwọn ọlọ́rọ̀ ṣe ṣe bẹ́ẹ̀ náà ń ṣe.
Síbẹ̀ náà ń ṣe.
Ẹ wá Nàìjíríà ò tó rò.
Ẹni yóò tó rò.
Ẹnìkan òrówó tí ò ra ẹ̀kọ́ àtàkà. Àwọn kan sì ń sọwọ́ lórí ibú lọ̀kan. Káyọ̀dé lẹ̀ ká máa lọ.
فكفرت بأنعم الله.
Gbàtọ́ lọ́n kí ẹ tán.
Ọlọ́run kẹ́ wọn tán.
Ìkẹ́ Ọlọ́run náà wọ́n ṣe kèfèrí pẹ̀lú ẹ̀.
Wọ́n ṣe kèfèrí pẹ̀lú Ọlọ́run bínú.
Ọlọ́run wá bínú.
فأذاقها الله لباس الجوع والخوف.
Àwọn tí ò jẹ́ Nàìjíríà tó rẹ̀ ń ta tún ni.
Àwọn wo tún ni?
Ẹ̀bí wọn nílé ọ̀fẹ́ àrán.
Ta tún ni?
Ali Obad. Àwọn ẹlẹ́sìn.
Àwọn ẹlẹ́sìn.
Àwọn tí aláwọn ń sìn. Ẹ tẹ̀lé mi. Bó o ní ó ṣe tòrò. Ṣé ìwúta fẹ́ lọ kọ́rọ̀ bá ọtí àtà náà tí ì dá lójú ẹ̀. Ó fa ọtí yóò ní. Ó wá kí àṣùbà lórí 50.
Bẹ́ẹ̀ni.
Àwọn àǹfà pé ẹrù kù.
Ẹ sálámà, ẹ sálámà.
Gbogbo àwọn tó bí abí nǹkan bá yíwọ́ tó bá ní Allah yóò sì máa tún ṣe lójú ẹsẹ̀.
Allah.
Ta ni ó tẹ̀wọ́ sọ́lọ́ mọ́ lónìí? Ojú wo làá fi wọ Ọlọ́run? Náà ṣé ìwù tí wọ́n fẹ́ràn èèyàn fọkọ̀ mu?
Allah. La ilaha illallah.
Ẹni tá a jọ sí lójú ọ̀sán tó tún lọ wú lálẹ́.
Tó lọ wú lálẹ́.
Àwọn kan sì ṣe níjó ni. Náà bá ní kí wọ́n wẹ̀ kú.
Àwọn kan wẹ̀.
Lọ́mọ lóòkú bá dé.
Ló dé.
Ṣe ń jẹ. Ló ń bá dé báyìí.
Ló dé
Ló bá rí i pé aṣọ tí wọ́n fi yí ìyá ń lẹ́sẹ̀ ẹ̀jẹ̀ wà ń bẹ̀. Ó wà náà màmá ó sàárẹ̀ tí e kú. Kí ló bí ẹ̀jẹ̀ ẹ máa tú. Gbà tó tú àwọn tó wẹ̀kú ti gé àtàpà kò yá.
Allahu akbar.
Bọ̀dọ̀ ẹ máa tú àpò wọn. Ṣùgbọ́n tí a bá àtàpà kò lápò rẹ̀.
Allah.
Kò sì máa yan bẹ́ẹ̀ ni pé ẹni Ọlọ́run lòun.
كيف أشكو
Bó láyé ṣe tòrò.
إلى طبيب ما بي.
Wọ́n lẹ́ẹ̀dì bí.
والذي بي أصابني من طبيبي.
Ẹ dákun bó láti gbá ẹ lọ́dọ̀ dókítọ̀. Àgbẹ̀ lọ dókítọ̀ gan ló fi kàn á.
Àbí.
كيف ما بي.
Ẹ̀yin yá wa, ẹ̀yin yá wa.
Ẹ̀yà wa.
Ẹ àtàlọ́ kọ̀rọ̀ bá ká yóò lè tòrò. Àná ń da yérù.
Ananda Yeru.
Àwọn afáǹfọ̀ tí lo sẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀sìn bò lọ́la Nàìjíríà ó ṣe rí. Wọ́n ti kọ́ ọgbọ́n ara ayé lọ́tí mu.
Allah.
Ṣé bá a ṣe bá a nu?
Tí bá ṣe
Ṣé òbílẹ̀ ò mutí? Afọ́sọ̀lá tí ò mutí. Ṣé òbílẹ̀ yà sọ mutí? Nínú àwòrán àdùn wọn, àríbi tí wọ́n kọ ọtí sí mbẹ̀.
Allahu akbar.
Kí ló dé tí wọ́n legalize ọtí?
Kí ló dé? Kí ló dé?
Sọtí wà nù tí yẹn fi fàṣẹ ni. Àwọn afáàná tí wọ́n ní joint nísìn, wọ́n wàá tu ọtí jọ.
Ó tọ́ tíjọ.
Ọlọ́run.
Náà ta pèlè ní Ọlọ́run.
Ọlọ́run foríjì wá.
والذي أصابني من طبيبي.
Alẹ́sẹ̀ ń dùn àwa dókítà lọ, abá tí ń bì lọ́ọ̀kan, ṣé wọ́n yẹ ká padà ni?
Ó yẹ ká padà ní.
Àrùn tí ń ṣe ju tiẹ̀ lọ́nu.
Bẹ́ẹ̀ni.
Ibi tá a sunkún lọ káyọ̀ lè tòrò ibẹ̀ láyé tí ń dàrú bọ̀.
والذي بي أصابني من طبيبي.
Wọ́n ti jẹ́ bàbá láwọn tí Nàìjíríà ò fi lè tòrò, àmọ́ kọ́lọ́ ń jí ó tòrò.
Amina.
Gbogbo àwọn tí wọ́n ń ṣòwò wọ́n ti bà yé Nàìjíríà jẹ́. Wọ́n bà yé Nàìjíríà jẹ́.
Wọ́n bàjẹ́.
Ẹni lọ́nà wo?
Naam.
Bí ìbá ṣe pé káwá pé gbogbo ẹ̀wà tí ó wọ ọ̀fà yìí ẹnìkan ni ó máa kó wa.
Tí ó wọ̀ fà yìí. Ẹnìkan ni ó máa kó wa.
Sáà dáràn. Òwe mo pa ẹ máa tú.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó ṣe pé bẹ́ẹ̀yàn 1,000 bá dì mọ́ gan wọn ò tí ì lè supply rẹ̀ tán. Àwa gbèfé èèyàn kan ṣoṣo.
Ipa ọ̀ka. Ìfẹ́ yẹn kan oṣù.
Ah ah. So Kò sí iye price tó bá pè é.
Bẹ́ẹ̀ni.
À ní option àfi ká ṣe kí ni?
Àfi ká rà á.
Àfi ká rà á. Àwọn náà sì ní kó sábẹ́rẹ́ tí wọ́n kówó fún un. Varieties wà, mo lè lówó dé nísìn ìsọ̀tọ̀ wì ní ti ra aṣọ kí wọ́n á ní gbogbo aṣọ ọ̀fà ẹnìkan ní kó máa ta o, yóò kàn ní nísìn aṣọ ọ̀pá kan ó di 10,000 gbà tí ò sẹ́lómi tí ó bá fà á.
Bẹ́ẹ̀ni.
Òwe ni mo pa o, àmọ́ tí mo ti ń ṣẹlẹ̀ àbí mo tó jẹ́ Nàìjíríà dojúrú nù. Epo tí ó wọ Nàìjíríà, gbogbo Nàìjíríà, ẹnìkan ní ó gbà wọlé.
Ẹnìkan Ní ó gbà wọlé.
Ẹnìkan ní ó ta ṣúgà.
Ẹnìkan Ní ó ta ṣúgà.
Ẹnìkan péré.
Ẹnìkan péré.
Ní ó ah ah. Ẹnìkan.
Ẹnìkan.
Ẹnìkan ṣoṣo. Àwọn tó bá lówó àti dálẹ̀, wọ́n ti paralyze wọn.
Bẹ́ẹ̀ni, ẹ̀sùn ọdún lòsì.
Wọ́n sún ọdún lòsì torí ẹnìkan ṣoṣo.
Torí ẹnìkan oṣù.
Tó imam tí mo kúrò tí n sọ yìí, bó o láṣẹ nísìnyí, à ń lọ lọrin nísìn, ẹnìkan páàkì Ìlọrin, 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 ẹnìkejì Ìlọrin, Ìlọrin, ibi tá a sá wù mí ní ìwọ. Tó bá ṣe pé ọkọ̀ kan ní wọ́n á ná lọrin lọ́fà, kò bá ní wọ́n fẹ́ gbé ní 10,000 sáà alẹ́ ṣe no.
Bẹ́ẹ̀ rárá, àlẹ́ sè.
N ti ń pa Nàìjíríà lọ́nà.
Kò bá sì lóòdù tán kó lóun fẹ́ sùn.
Kò bá fẹ́ ẹn ó dìbò bá jí à bó o lọ wí jẹ́.
فكفرت بأنعم الله.
N tó jẹ́ ọ̀sà pọn ilé ìyàwó rẹ̀ la wà.
فأذاقها الله لباس الجوع والخوف بما كانوا يصنعون.
Ẹran bíbọ̀ ó gbé lọ.
Ó gbé lọ.
Wọ́n jáwèé rẹ̀ lọ́nà kó máa yí ọ.
Ẹ̀
N tí mò ń sọ yìí jẹ̀mọ́.
Àkọ́kọ́ lọ.
Àáfàá ló pọ̀ ìṣe bẹ́ẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ni.
Tó bá sèmi nìkan mo kí lọ́fà kódà. Kálukú náà gbọ́dọ̀ ké tiẹ̀, á lu àáfàá yìí lónìí, ká lu àáfàá yìí, ká lu àáfàá yìí. Nàìjíríà ò fààyè lẹ̀ kí kálukú lu ọpọlọ rẹ̀. Ẹ̀ tí wọ́n bá fẹ́ ni ẹ lè sọ dèèyàn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lè sọ̀rọ̀ nìkan náà fẹ́ change aṣọ àwọn àmì. Wọ́n wàá gbé fẹ́ nìkan.
Ó gbé fẹ́ nìkan.
Sọ̀rọ̀ nìkan wọ́n fẹ́ sọ̀dọ̀ lówó nù.
Wọ́n fẹ́ sọdọ̀ lówó nù.
Wọ́n tún lò dẹ òní bàtà wọn àti fẹ́ fi green kúnlé títún lọ mú bàtà wa.
Lọ mú bàtà wá.
Nàìjíríà wà nísìnyí. Ìbámu rí bẹ́ẹ̀.
Ìbá máa rí bẹ́ẹ̀.
Àní alọ́jà burúkú wọ Nàìjíríà. Wọ́n sì sí bọ́dà bìkan, wọ́n sì ti tibìkan dòní.
Wọ́n ti tìbì kan.
Kí ló dé tí wọ́n sí bìkan, kí ló dé tí wọ́n ti bìkan?
Kí ló dé?
Níbi tọ́mọ lórílẹ̀‐èdè kan náà, so ibi tọ́mọ tí wọ́n ń gbà kọjá ni wọ́n síw.
Násìw.
Ibi tí wọ́n yòókù mẹ̀kúnnù ti ń dèyàn ni wọ́n ti pa.
Ọ̀nà ti pa wọn.
Ẹ dákun, sáà fèsì reality ni. Bí Nàìjíríà ti rí ni mò ń sọ yìí o. Ah, ah. Tí Nàìjíríà bá fẹ́ sọ ọ́ dolówó nísìn, wọ́n lè ní ìwé tó ní green lọ sí wa, wọ́n sì pàṣẹ pé kò gbọdọ̀ sí mi lórí igbá wọn. Àwọn tí wọ́n sọ̀wọ́ náà ń pa á kú lọ́kẹ́.
Wọ́n pa kú lọ.
Èló la bá ń fi tà, èló la ń rà nísìn?
Èló la ń rà?
Ṣe kòkó ni òsí mọ́ ni àbí kí ni òsí?
Àbí?
Ọmọ singa wọn tiẹ̀ kú sùúrù, ṣé rí fùdù mú mọ́?
Ẹ, níbo?
Jèrò ẹ̀kọ́ àkànké wàrà sóyà dáa ní tá a gbúròó rí gbà tí yáa dé látọ̀mọ̀ ké sóyà mẹ́.
Bẹ́ẹ̀ni.
Èmi ló ń da ó wá dàbí ti màlúù.
Àbí?
Èyàn ṣe po sẹ̀mọ́ fọmọ kékeré, àwọn àpò bí ẹ̀kọ́ ọmọ náà yẹ ajú ní kò ní yẹ ẹ̀yin kílẹ̀ bí mi fún ẹ̀yin olòṣì yìí wò lọ́wọ́ ìjèrè.
فكفرت بأنعم الله.
Bàbá, ẹ̀yin bàbá mi, mo ẹ ti mú mi jáde tipẹ́ torí ẹ̀yin lẹ mú mi jáde, mi ò mú yín jáde. Tó bá wọn, tó bá wọn, mo fẹ́ kẹ́ lọ sinmi díẹ̀, àmọ́ ẹ jẹ́ kí n ka àdísì n bá ti kà ká so lẹ́nu ṣe yọ̀ǹda. Ẹ kú àgbà, Allahu Akbar, wọ́n ti lé ní 90 àmì bó lọ wí.
فأذاقها الله لباس الجوع والخوف.
Bí n bá jọ máa kàtá sáà gbàlagbé máa tẹ̀lé mi, wọ́n á jẹ́ nítorí wọn ò pé wọ́n máa ń jẹ́ ń sè. Dúkìá bàbá wọn ní ẹ dúró tì ní.
Bẹ́ẹ̀ni.
Ẹrù àmì.
Àmín.
Bó lọ wí.
فأذاقها الله لباس الجوع والخوف بما كانوا يصنعون.
Ẹ dákun, ẹ jẹ́ ìrora kékan àmì ìrùbẹ́sẹ̀ yọ̀ǹda ọ̀rọ̀ anábì ni o.
Sallallahu alayhi wa sallam.
Ẹ sì yọ̀ǹbó rẹ mọ́.
Sallallahu alayhi wa sallam.
Ó Sahara mo mú láàrin ni o. Fihimul fahisha illa fasha fihimul maut. Ó ní jọ̀wọ́n anábì tí wàá bàjẹ́ bá ti lè pọ̀, wọ́n mọ̀ kú níbí ìdín.
tó pọ̀, Wọ́n mọ̀ kú níbí ìdín.
Ẹ jẹ́ àdírẹ́sì yín ká máa lọ.
Kàyànjú ẹ̀.
Bó Nàìjíríà ó ti da.
Bó ni ó ṣe dáa.
Ẹ̀yin ìyá wa ni gbàtẹ́ ń ta karosíìnì jọ karosíìnì rẹ̀ àròkún epo òyìnbó ọmọ elépo fún rẹ̀ Sílẹ̀ kan gò.
sílé kan.
Tí ọkùnrin bá fọwọ́ kàn yín là báyìí,
tó fọ́ kàn yín lára,
ibẹ̀ lẹ́ da ọjà sí.
Ẹ tàtán nù.
Ẹ wàá somu ọ̀ọ́ni lọ.
Ọ̀ọ́ni lọ.
Kí ló dé? Ó fọwọ́ gbá mi nídìí síbẹ̀ kọ́ ẹ wọ́ ọmọ sìn dèdè ìdí ní òkọ̀ọ̀kọ̀ rẹ̀ sí.
Kọ̀ọ̀kọ̀ sí.
Ẹ fi ìlì ẹ̀. Kọkùnrin ó tó mọ ọkọ yín níjọ́ òun yóò yà lọ wá ọ̀rẹ́ ládùúgbò yín ni.
Ládùúgbò.
Ẹ ní sọkọ yín.
Bẹ́ẹ̀ni.
Ó ti kọ́ sẹ́yìn nísìn tó yìn fún might boom boom. Mọ wulẹ̀ wádìí ọkọ rẹ̀ ká ó ti kọ́.
Ó ti kọ́.
Fún fèrè ìdíhùn ibẹ̀ ní wàá wà.
Ní ó wà.
Bó
Ó ní ó ti
níbi ọmọ tí ń jó bí alákànní títì nísìnyí bí ọ̀wá wà.
Bẹ́ẹ̀ni.
Ṣèbábí yìí ní bẹ́ẹ̀ bá lóyún jọ̀ tí wọ́n rí wọ́ kúrò lára ẹ̀ ìdáyẹ̀ ní lọ́ọ́ bí sí.
Bẹ́ẹ̀ni.
Bàbá tiẹ̀ rò máa kojú ti àwọn.
Ojú ń tì á.
Bẹ́ẹ̀dì tọmọ ti lóyún nìyá rẹ̀ ti ní nísìn.
Bẹ́ẹ̀ni.
Lórí bẹ́ẹ̀dì kan láti jọ gbà sí fún méjèèjì. Wọ́n sí ọ fúnra wọn.
Ìyá bú.
Wọ́n yanjú ìyá tó jáde ọmọ náà gbàṣẹ ni. Àbí kíyàwó tó láì tó wọn bá sinna kíyàwó wọlé.
Kí ẹ wọlé.
Ẹ wá ní Nàìjíríà tó rò. Ẹ̀yin ìyá tẹ dúró bí nǹkan bá nǹkan oṣù yín tí ò bá wá bọ̀rọ̀ màmá ló máa pé ọ̀ tí ì ṣètò sùn yìí.
Ọtí ṣètò sùn yìí.
Sẹ́yìn gan tiẹ̀ màmá níbi ìrẹ́gbẹ̀ tí ìyá ìyá wọn ìbá ká. Tó lábẹ́ yín sẹ́yìn mọ̀. Ha náà ni. Ẹ jí kí wọ́n dà. Ọmọ tí ò tí parí JSS 3 Wọ́n ti ń gbóbìn wá sunlé.
JS3. Ọmọbìnrin wa.
Ìyá rẹ̀ máa pé ẹ rọra máa ṣe o nítorí ẹ jẹ́ ń sùn.
Ṣe o.
Orí búbọ̀.
Ẹ má jẹ́ bàbá yín ó
Ẹ má jẹ́ bàbá má jẹ́ bàbá rẹ̀ ó máa o. Wéré wéré bàbá rẹ̀. Ó lọ sí ní wọ̀ ìyá rẹ̀ náà. Wọ́n bẹ̀rẹ̀ kí irú ẹ tó má rì ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fẹ́ lu àpá ni. Gbogbo Nàìjíríà ti dáa.
Bó ní ó ti dáa.
Gbogbo ọmọ tí wọn ò ní súná tẹ̀ ń pọ̀n ká.
Tẹ́ ń pọ́n kiri.
Tí wọn yóò dùn pé ń pọn ọmọ ìlẹ́gà. Ẹ tí ì rí n pa ẹni kí ni ọdún 10 ní ìsìn àwọn ọmọ tí ń kọ́ gbọ́mọ ẹjọ́ tó dàgbà.
Kíni? Ẹ̀jẹ̀ ń dàgbà.
Gbogbo agbolé kọ̀ọ̀kan ti di gọ́ọ̀mẹ̀ntì àṣà wèrè ọmọ burúkú èéfín igbó ni gbogbo àsìkò igbó. Kí ló dé? Ẹni tí ò kọ́ gbóhun ti máa mú nísìn pẹ̀lú òórùn.
Pẹ̀lú òórùn.
Tẹ wá pè yẹn ní amúgbó níjọ́ òun. Bí ń ṣe mú gbó ní mú gbó ní ń fa sìgá àwọ̀ àhọ́ pé wọ́n ní bọ̀dá mú gbó.
Ahọ̀.
Nísìn igbó ti di ní tẹ́ mu ní títì.
Bẹ́ẹ̀ni.
Àwọn òdágbó mọ̀ tá a fi dàgbà.
Bẹ́ẹ̀ni wàláhì.
Àrírí ibo lẹ́ẹ̀ ti rí gbó.
Àbí láàrin.
Wọ́n tún ní gbòòrò. Wọ́n fi ń fọ́kùtà, wọ́n fi ń ya wèrè nínú igbó ni.
Bẹ́ẹ̀ni. Àfi ń gbélé láìsìnkú ni.
Ọmọge wọn ń fa igbó nísìn. Ẹ̀sìn Nàìjíríà ó dáa. Ibi ó ti fa igbó yóò tán, àkàn fà láyà, àkàn fẹ́ nítan, àkàn bẹ̀rẹ̀ sí àdògán, wọ́n ń togi sí ìyàyàyà ìyà.
Wọ́n ń togi sí.
Ẹ rí ni ìbéyìí lẹ pè mí. Ẹ tẹ̀lé nísìn Nàìjíríà sì ni yóò dáa. Ọmọ tí ò jọ ọmọ ọdún 7 lọ ń gun ọ̀kadà. Iṣẹ́ tí ò lọ́la tí wàá gbé Nàìjíríà dojúrú sọ yẹ ká gbóòórùn sẹ́bẹ̀ ni.
Iṣẹ́ tí ò
Ọmọ kéékèèké wọ́n ti wá mú mu kú mu, eyín wọn ti wá kán tán.
Bẹ́ẹ̀ni.
Wọn kọ́ sí ọwọ́ mọ́ torí tọrọ kọ́bọ̀ tí wọ́n rí ọ̀la Nàìjíríà wádà.
Ọ̀làdà.
Àlẹ́ sọ́tàn. Ó yẹ ká fún mi bí ọjọ́ 15 ni.
Bẹ́ẹ̀ni.
Kí n tírìtì ẹ̀ kí n lẹ jòdèrú. Ọ̀la Nàìjíríà wádà nísìn.
Ọ̀la Nàìjíríà dà.
Ọ́nísìn hàn ní àwọn tẹ̀lé federal poly ní.
Ṣèbí níjà gbogbo nǹkan lórí merit ni.
Bẹ́ẹ̀ni.
Sọmọléèwé kàwé mọ́ nísìnyí ni.
Níbo?
Ọ́fíìsì lọ̀gá ti ń bá wọn lò pọ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọtí pass, no problem. Àwọn ọmọge wa lè ń bo méjì, as in, as pay, like seriously, like pay, like ó lè kè ń bó kí wọ́n gbà á, orí wọn ti dọ́ta.
Níbo?
As in, à ń ṣe sàmù lẹ́wọ̀n as ṣó ṣó lẹ́ẹ̀kan ṣó. Ẹ́ mo ní kí n stroke jáde ọ mọ stroke ọ lò pọ̀ pa tiẹ̀ bàjẹ́ nù. Ṣé ẹ rí bẹ́ẹ̀? Ṣé ẹ rí bẹ́ẹ̀? MSB, ṣé ẹ rí tí ń ṣẹlẹ̀ láyé lónìí? Ṣé rúwé táwa kànú? Ẹ wá ní Nàìjíríà olójútù.
Ẹni yóò lójú.
Ọmọ tí ò kọ exam tó fi di bank manager, ṣé lè ṣe òní dojú dé?
Yóò dojú dé o.
Ṣèbí ẹgbẹ́ fò ni.
Agbèfò.
Kò pásùn tó dà. Ẹ dá mi lóhùn.
Àkọ́kọ́.
Gbogbo ọmọ gẹ̀ ní sísẹ ní ẹ wà níbi kan wọn máa ń pa wọn lè ké bó kí wọn gbà á.
Bẹ́ẹ̀ni, ẹni tí ò lè dókọ ara rẹ̀ kọ.
Bàtà wà ní kọ́lẹ́ẹ̀jì kó tó lè promote ní kíláàsì kan sí kan, tí a bá rí rẹ́ẹ̀dì lásán bíi wíìrì báyìí, ọtí fẹ́ẹ̀lì nù.
Ti fẹ́ẹ̀lì nù.
Bẹ́ẹ̀ làá kàwé láfi jiná dòní. Ẹ gbàgbé ìwọ̀nba tí mo kà, mo ju wọ́tọ̀ lọ yunifásitì mi lọ torórí mi ń sáré dì sí pẹ̀lú èǹbó ni.
Bẹ́ẹ̀ni.
Èmi náà kọ́ yín, èmi lẹ́ ń kà èǹbó orí fóònù, wọn tún á máa kọ Before ntẹ́ mà náà nù.
Wọ́n máa kọ.
Ah, ayé Nàìjíríà ti fọ́ yàgàyàgà. Irọ́ ni abbreviation kan kò gbá ní.
Ẹ gbà ní.
Irọ́, ara wọn nù. Abbreviation kì ni ọ̀rí nǹkan àwọn before ló dá mi lò ọ̀rọ̀ bọ̀ wí ó yà sára fèsì. Ah, ah, jẹ̀mọ́ sí Nàìjíríà wa tó ronú.
Tó tó ronú.
Gbogbo ọ̀gá tó kọ́ àwa, orí wọn fapò.
Bẹ́ẹ̀ni, orí wọn pé.
Wọ́n máa kọ́ nǹkan bẹ́ẹ̀, wọ́n tún máa wọ́n máa proof ẹ̀ pọ́n àgbà nísìnyí student gan ní kọ́ ọ̀gá níwèé.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá mi dá sí o, ẹni tó fẹ́ kọ gẹ́ẹ̀tì wọ́n kọ gírí.
Gẹ́ẹ̀.
Ó fẹ́ kọ gẹ́ẹ̀, wọ́n kọ gírí. Àwọn student ní gírí lẹ́kọ́ ni ó ní ẹ̀kọ́ ń tẹ́ bá rí kalẹ̀, ẹ pàdé mi ní exam hall. Gírí junction o láyé sẹ́rùwé tẹ̀yìn kánú? No, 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 at all.
Ẹ àbí.
Sẹ́rùwé tẹ̀yìn kánú? Sẹ́rùwé tẹ̀yìn kánú? Ọ̀làtún, sẹ́rùwé tẹ̀yìn kánú? Tí a bá gbọ́ pé à ń laago ńgbà tá a wà ní skul báyìí, eré tá a bá gbé.
Tàbá gbé.
Wọ́n parí kíní kó tó dé skul.
Bẹ́ẹ̀ni.
Ọ jẹ́ páànù yà ẹ lọ wọ àwọn ọmọ ND 10 ní HND 20.
Bẹ́ẹ̀ni. Aago 10 kò tí wẹ̀ kó nlé.
Kò tí ì wẹ̀. SS4, HND 40, ND 50. Ṣèbọ̀ ọ̀gá wọn ni ọmọ orú ọmọ bẹ́ẹ̀ yóò mọ̀ ẹsẹ̀ gádà ni ọmọ iléèwé tó fi góòlù sẹ ẹsẹ̀ ṣé ìyá rẹ̀ ní fi sọ́rùn?
Ọ̀run. Àbí.
Iléèwé tó di pé cultural display náà ń ṣe bẹ́ẹ̀ nísìn, ṣé ń kàwé mọ́ ni lẹ́tọ́rà náà wèé tó sọ̀rọ̀ ọ̀njọ́ a máa yá lọ. Èsì wa láyé ó tòrò.
Ẹláyé tó rò.
Merit ò sí mọ́ Nàìjíríà.
Kò sí mọ́.
Kò sí pé lágbájá ló máa ń ṣe ẹja lo àrọ́ǹdà lókù nísìn. Tó bá rí bẹ́ẹ̀ ni gbogbo ọ̀fà tẹ́ ń dìbò káàkiri wọn sì bá mẹ́ni ó tọ́ kákàn yẹn ni ó tọ́ pé lágbájá ló lè ṣe.
Òun ló lè ṣe.
Kò tí sì mọ́ nísìn.
Ìsìnyàn wá.
Bọ́ọ̀dún ní lágbájá ló lè ṣe, wọ́n bá tiẹ̀ jẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ lásán kalẹ̀ fún yín. Ìbòmíì tó ń bọ̀ wọn, ẹ̀yìn ẹ̀ má wẹ̀ ní ó tọ́ àjẹkù yá yín ẹ̀ mọ̀ jẹ ọba ikú jèrè lẹ́yìn mọ́tò tẹ́lẹ̀ náà mo lọ wí jèrè.
فكفرت بأنعم الله.
Àwọn lọ lẹ́nìyẹn o.
À ń lọ lẹ́nu.
فأذاقها الله لباس.
Tọ́lá yín.